Welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
A kí gbogbo wa káàkiri àgbáyé lẹ́ẹ̀kan sí níbikíbi tí a ti wo ìkànnì Drive TV. A wà ní ilé ẹjọ́ báyìí lórí ikú tó pa Ọ̀gbẹ́ni Timothy Adégòkè sí ilé ìtura Ramon Adédọ̀yìn. Timothy Adégòkè tó jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ ilé ìwé gíga OAU, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, tí ó fìkàlẹ̀ sí Ilé Ifẹ̀. Oríṣiríṣi àwọn afurasí ni wọ́n ti sọ ti ẹnu wọn ní inú ilé ẹjọ́ ní ọ̀sẹ̀ tí ó kọjá.
Tí wọ́n sì jẹ́rìí bí wọ́n ṣe gbé òkú arákùnrin náà kúrò nínú ilé ìtura lọ sí ẹ̀bá ọ̀nà Ẹdẹ Road nílùú Ilé-Ifẹ̀. Bákan náà, a rí tí ọ̀kan lára àwọn dókítà nínú ìmọ̀ọ́ṣe òyìnbó tán ní nínú ìwádìí tàwọn, ó ṣeé ṣe kí ikú Timothy kó má ní ọwọ́ ẹnì kankan nú tí ó kọ̀ kú ni. Ṣùgbọ́n báyìí a ti padà sí ilé ẹjọ́ gíga ti ìlú Òṣogbo. Bákan náà, adájọ́ àgbà Fẹ́mi Fálànà wọ́n ti wà níkàlẹ̀, wọ́n sì ti wà ní ìjókòó báyìí tí wọ́n sì ti retí kí àwọn afurasí náà kan wọlé. Àwọn afurasí náà ní wò nísìnyí tá a ṣe retí kí wọ́n wọnú yàrá ilé ẹjọ́ lọ láti tẹ̀síwájú nínú ìgbẹ́jọ́ náà. Níbi tí a ti wà ní ilé ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Ọ̀ṣun, ibi tí wọ́n ti ń gbẹ́jọ́ nípa ikú arákùnrin Timothy Adégòkè. Tẹ́ bá rántí, arákùnrin Timothy Adégòkè ló jẹ́ akẹ́kọ̀ọ́ fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University tí ó sì gbẹ́mìí mì nígbà tó ń lọ ṣe exam àṣekágbá kan nínú Ilé Ifẹ̀, tó sì ní òun fẹ́ sùn nílé ìtura kan kí ọlọ́jọ́ tó dé. Ìwádìí lórí ikú ẹ̀ ó fa àwọn àpẹẹrẹ kan tí ọ̀pọ̀lọpọ̀ wádìí sì ní pé àwọn kan náà ṣekú pa. Táwọn míì ní rárá o, ó ṣeé ṣe kó ti ní àìsàn ọlọ́jọ́ pípẹ́ kan. Nínú ìwádìí náà, àwọn mẹ́ta kan jẹ́wọ́ pé àwọn làwọn gbé òkú ẹ̀ kúrò ní ilé ìtura Hilton Hotel tó wà nínú Ilé Ifẹ̀, tí wọ́n sì tẹ̀síwájú láti lọ jù sí ọ̀nà Ẹdẹ Road tó wà nínú Ilé Ifẹ̀ náà. Ọ̀pọ̀ gbogbo wọn jẹ́wọ́ nípa pé àwọn ọmọ ìkan lára àwọn adarí ilé ìtura náà wọ́n jẹ́ Ramon Rohim Adédoyin, òun ló pàṣẹ káwọn gbé òkú náà lọ sí ọ̀nà Ẹdẹ Road. Ní báyìí, àwọn afurasí náà ti wọ ilé ẹjọ́ lọ.
Ẹ ṣé tí ẹ̀ ń wo ìkànnì Drive TV. Fún àǹfààní àwa tí a ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ jẹ́ ká subscribe láti tún lè máa fún wa ní àwọn ìròyìn tí ó múnádóko tí ó sì wà ní àyíká wa. Ẹ ṣé tí ẹ̀ ń wò wá.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.